Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọdẹ ọdún bí àjíire bí àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a rí gbà lénìí láti máa wúra wa, láti máa gbọ́ra wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ìlànà tá à ń ṣe fún yín lápá ọ̀dọ̀ tiwa bí gẹ́gẹ́ bí ìṣe wa lójoojúmọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, òun ní ká mú ìròyìn eré ìdárayá, ìròyìn amúlùdùn, ìròyìn òṣèlú, ìròyìn ètò ọrọ̀ ajé, bọ́ọ̀ ló ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀ la máa ṣe bẹ́ẹ̀ la máa mú wá sí etí ìgbọ̀nyín bí wọ́n ti ṣe ń jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àti kọ́ wọn wá fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọtí ẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká tó jọ jẹ gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ kẹsì gbàgbé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn fún yín láàárọ̀ yìí ká tó túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀ ń wò ń pé ta ni alálàyé wa láàárọ̀ yìí? Bóyá Bàbá Gbàgede Ìmọ̀ ni àbí àwọn tó kọ́ ẹ̀ tún lè bá ṣe máa yọ sí yín lákọ̀tún láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹni tẹ́ ń fojú sọ́nà fún náà ni á jẹ́ alálàyé wa láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tí àsìkò yẹn bá tó, ẹ gbọ́ bí àsìkò náà yóò ṣe lọ. Ó yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn kókó ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá ló ti ń ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé à ń kojú àwọn ìṣòro kan lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wo òun ló sọ eléyìí di mímọ̀? Ẹ máa láǹfààní láti mọ irúfẹ́ gómìnà náà láàárọ̀ yìí. Kò tí ì tán nílẹ̀ o, ọ̀rọ̀ aáwọ̀ láàrin àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì tán o. Ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà tútù gbé àrà mìíràn yọ o, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n fi òkú ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí kíni owó òṣìṣẹ́ tó kéré jù ní. Báwo ló ṣe sọ? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti tẹsẹ̀ dúró lórí owó orí tí wọ́n fẹ́ máa gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí àgbàdo Oúnjẹ bíi ìrẹsì àti àwọn nǹkan tí a máa ń jẹ sẹ́nu, wọn ní wọ́n fẹ́ máa gbowó orí lórí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà yìí wọ́n ti yí òun padà ń pẹ́ rárá o, a kò gbowó orí mọ́ lórí àwọn nǹkan èrè oko yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ta ló bá wọn sọ̀rọ̀ tí wọ́n fi yí ìpinnu wọn padà? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Eléyìí ó tún lágbára o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò àkànṣe iṣẹ́ ojú ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn David Umahi, ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn alágbàṣiṣẹ́ tí a gbé àkànṣe iṣẹ́ lé lọ́wọ́, bí wọn kò bá ṣiṣẹ́ wọn láàárín ọjọ́ péréte àbí oṣù tá a bá fún wọn, a máa terminate contract dání pẹ̀lú wọn ni o, a máa wọ́gi lé ní, kò sí àní-àní bẹ́ẹ̀, ohun tá a máa ṣe láti sọ yẹn o. Èmi kọ́ ló sọ o, ẹnìkan tó ṣe gbòógì gẹ́gẹ́ bí alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà òun ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ògùn. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ògùn, àwọn náà sọ tiwọn o. Wọ́n ní ẹ wò, ọ̀sẹ̀ 2 péré ni o. Ọ̀sẹ̀ 2 péré la fún àwọn alágbàṣiṣẹ́, àwọn tó máa ń bá wa ṣiṣẹ́, tá máa ń gbéṣẹ́ lé lọ́wọ́ láti bá wa ṣe àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà. Tí wọ́n bá ṣiṣẹ́ wa lẹ́yìn ọ̀sẹ̀ 2, ohun tójú wọn bá rí kò fi ara mọ́ ni ọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn pọ̀ dáadáa ni wọ́n máa ti lé kúrò ní ilé ẹ̀kọ́ gíga. Níbo ló ti ṣẹlẹ̀? Kí làwọn akẹ́kọ̀ọ́ yìí gangan kí ló ṣe tí wọ́n fi fọwọ́ òsì júwe lé fún wọn kúrò ní ilé ẹ̀kọ́ gíga kan lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ tún mọ̀ wípé nǹkan mẹ́wàá ń ṣẹlẹ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní àwọn ènìyàn kan bí agbésùmọ̀mí, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n múra bí obìnrin, wọ́n wá rawọ́lé ìwà ìjínigbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ní ilẹ̀ Yorùbá ni àbí apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀yin ẹ farabalẹ̀, màá túṣu désàlẹ̀ kòkò. Àmọ́ pé wọ́n tún múra bí obìnrin láti máa ṣe ìwà ìjínigbé báyìí o. Ìyẹn jẹ́ pé bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ wò ó, àwọn òpó iná tí wọ́n ń dàwó lulẹ̀ dàwó lulẹ̀ dàwó lulẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ìròyìn ayọ̀ ti dé o. Àjọ tó ń rí sí àpínká iná lórílẹ̀-èdè Nàìjíríà, TCN, ni wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú fòníkúfọ̀lá dìde àwọn òpó iná orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ló ti gbéra sọ padà o, gbogbo wọn láti tún ṣe báyìí. Ẹ̀yin tí ẹ̀ níná látàrí bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe wáyé, ẹ bẹ̀rẹ̀ sí níná lásìkò yìí lọ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá bìyẹn. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ṣe rántí arákùnrin kan tó gun orí máàsì lọ, tó gun orí àjà kan tí wọ́n máa fi ń gbé iléeṣẹ́ kan dúró? Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa communication máa mọ ohun tí mò ń sọ. Máàsì ni wọ́n máa ń pè é, àwọn iléeṣẹ́ rédíò náà máa ń lò ó. Arákùnrin yìí tó gun orí ẹ̀ lọ tó lóun fẹ́ bẹ́ sílẹ̀ torí bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò yìí, ọwọ́ ti bá o. Lẹ́yìn kíni? Lẹ́yìn ọ̀pọ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé, ọwọ́ ṣáà ti bà á. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ rẹ̀ sí báyìí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan tí a máa mú wá sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Ní báyìí, ǹjẹ́ tún mọ̀ wípé Yahaya Bello, gómìnà tí àwọn àjọ EFCC tí wọ́n ń wá kiri, tí wọ́n ti ń dọdẹ rẹ̀ tipẹ́tipẹ́, ọ̀nà tó tún fẹ́ gbà yọ sí wọn báyìí, wọ́n ti gbégi dínà rẹ̀ o. Ó fẹ́ jẹ́ kí wọ́n gbé ẹ̀sùn náà wá sí ìpínlẹ̀ Kogi kóun lè máa ráyè yan pàǹdà lọ jẹ́jọ́ láti ibi tó bá wà, ṣùgbọ́n pàbó ni èròǹgbà rẹ̀ já sí o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó mà ti gbé ọ̀pá àṣẹ fún ọba aláyé kan ní ilẹ̀ Yorùbá o. Ta ni ọba aláyé tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún? Ẹ mọ̀ wípé tí Olúbàdàn ò tí ì tó àsìkò, ṣùgbọ́n wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún ọba kan ṣáájú ìgbà náà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Màá yànnà náà fún yín láàárọ̀ yìí. Ẹ wò, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọmọ ilẹ̀ Yorùbá, ẹ súnmọ́ bí o. Eléyìí tuntun ń ṣe bẹ́ẹ̀, ó tún rú gbọ́gbọ́ o. Àwọn ọ̀dọ́ ti ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ pé Yorùbá Nation, no going back, Yorùbá Nation òun là wá fẹ́ o. Àwọn ò fẹ́ restructuring lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni Wọ́n fi gbéná wojú àwọn àgbààgbà tí wọ́n sọ wípé restructuring ni àwọn fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kò fẹ́ Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ wọ́n ti tutọ́ sókè o, wọ́n ti fi ojú gbà á. Wọ́n ní ẹ wò ó, ẹgbẹ́ bàbá Akíntóyè àwọn gangan la tò sí lẹ́yìn Yorùbá Nation ni o, àwọn ò fẹ́ restructuring lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n tún mọ́rọ̀ àwọn mẹ́nuba ọ̀rọ̀ àwọn Fúlàní. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ ní màá yànnàná fún yín láàárọ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti ń gbé ìgbésẹ̀ wípé àrùn kọ́lẹ́rà kò gbọ́dọ̀ ráyè ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo ẹ̀yin ilé ìtajà, ẹ̀yin ọjà tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń da ilẹ̀ nù kò bójúmu tó, tàbá ka yín mọ́, ẹ wò ó, a máa gbégi dínà. Ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ yìí. Ẹ wo gbogbo àwọn ìròyìn yìí pátápátá láti ṣe bẹ́ẹ̀ láti kó dé bìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, wọ́n máa ṣekú pa tọkọ-tìyàwó kan ní ìpínlẹ̀ wo? Ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, màá yànnàná ẹ̀ fún yín dáadáa. Iye ti tán o, ó ti tán fún gbogbo àwọn ògbóǹtarìgì ajínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ló ti tán fún wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn ká bọ́ sí abala láti orí pápá BGI TV. Bá a bá dé, kí wá bẹ̀rẹ̀ sí ní tọ̀pá dàbàrà bó ṣe kẹrẹ kó lè pọ̀ tẹnu lẹ̀ nípa ti àwọn ìròyìn tí mo ti kó wá fún yín láàárọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ jìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Mò ń bọ̀, mi tí dé. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjèrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, èyí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun. Láṣẹ ọba mi aláwùrábí, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde. Gbọgbọrọ lọ́wọ́ ń yọjú orí lọ, gbọgbọrọ la máa yọjú àwọn ọ̀tá wa lọ. Ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀, àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ṣùgbọ́n abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá kí tí yín má bàdí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn látùtù kó dé lọ́tùlọ́tù fún yín láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀pọ̀lọpọ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni atọ́kùn abala látòrí pápá BGI TV. Òyà láìdí ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tí mọ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ibi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ obìnrin Super Falcons níbi ìpàgọ́ wọn ti ń wó wúwo báyìí, látàrí pé àwọn agbábọ́ọ̀lù obìnrin lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ni wọ́n ti ń gbérí wọlé síbi ìpàgọ́ wọn tó wà ní ìlú Sevilla lórílẹ̀‐èdè Spain. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni wọ́n ṣe ní ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic Games èyí tí yóò máa bẹ̀rẹ̀ nínú oṣù tí a wà yìí. Ìyẹn ni tí ń ṣe agbẹnusọ fún ìkànsí ààrẹ, agbẹnusọ fún àjọ NFF, Adémọ́lá Ọlájíre, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde wípé níbi tọ́rọ̀ dídó yìí báyìí, àwọn agbábọ́ọ̀lù bíi 18 ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbé orí wọlé. Lára wọn láti rí àwọn 12 tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn eléyìí gangan wọ́n ti wọlé sí orílẹ̀-èdè Spain síbi ìpàgọ́ wọn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, wọ́n mẹ́nuba àwọn agbábọ́ọ̀lù obìnrin lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n ti gbé orí wọlé. Wọ́n ní Rasheedat Ajibade, òun náà ti wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí balógun lórí pápá, àti àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n porúkọ wọn ní Chiamaka Nnadozie, ẹ̀mọ́ tí aṣọ́lé wa nìyẹn, Chukwuchukwu Olúèjì dìfẹ́ndà wa ìyẹn, àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn Chidinma Okeke, Nicola Penny láàrin gbogbo àti Christy Ucheibe, Tony Penny, Deborah Abiodun, Jennifer Ogeyi àti Esther Okoronkwo. Gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ti débẹ̀. A kò tí rí Asisat Oshoala àti àwọn akẹgbẹ́ rẹ̀ Nítorí wọ́n sọ di mímọ̀ pé nǹkan bíi méjì ló ń dá wọn dúró, ṣùgbọ́n wọ́n ní lónìí gangan ni o, wọ́n máa gbé olúwọlé sí ìlú Sevilla. Ẹ má gbàgbé ní pé orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè bíi Spain, Brazil àti orílẹ̀-èdè tí a mọ̀ sí orílẹ̀-èdè Japan níbi ìdíje Olympic Games ti àwọn agbábọ́ọ̀lù obìnrin Group C ní àwà báyìí. Ṣùgbọ́n kó tó dìgbà náà, a sì bá orílẹ̀-èdè Canada gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan, ìyẹn fún ìgbáradì nìyẹn. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká lọ síbi àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n pè ní wrestling. Ẹ wò ó, ẹni tí a mọ̀ sí gbajúgbajà WWE superstar tó ti di ògo àgbáyé, tó ti gba oríṣiríṣi bàǹtẹ́ ìjà fún ìgbà 16 lágbo WWE, ìyẹn John Cena, ló ti kéde rẹ̀ wípé òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀, gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹni ọdún 47 òun ni ó ti jẹ́ ògbóǹtarìgì tó dágbére fún agbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ tí wọ́n ń nara wọn mọ́lẹ̀, àwọn ẹlẹ́kẹ̀ẹ́, ìyẹn wrestling, láti sọ di mímọ̀ pé ẹ wò ibi lolúwa ràn mí lọ́wọ́ dé, ibi náà ni màá sì máa fi àdàgbà ètò agbo ti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ ni màá fi máa rọ̀ sí. Ẹ wò, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti fi ọ̀rọ̀ oríṣiríṣi ránṣẹ́ sí John Cena pé ah, níbi tó dédò yìí, òṣìṣẹ́ ó ṣe dáadáa, ibi tó yẹ kó o ti dágbére náà rèé, torí èèyàn gbọ́dọ̀ máa tẹ̀síwájú báyìí kí ọjọ́ iwájú rẹ̀ dára, nítorí ìwọ gangan ló ti jẹ́ kí àwọn èèyàn kan máa nífẹ̀ẹ́ àti máa wo irú eré ìdárayá entertainment èyí tí òun ṣe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti John Cena tó fi àdàgbà ètò rọ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè USA, níbi tí ìdíje wo ló ti ń lọ ńbẹ̀, ìdíje Copa America. Ní báyìí wọ́n máa ti sọ di mímọ̀ wípé Messi ló ti ń dúró ṣinṣin báyìí láti kópa níbi ìdíje Copa America nígbà tí orílẹ̀-èdè rẹ̀ Argentina bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́ni ní okò ní dọ̀la ní orílẹ̀-èdè Argentina yóò máa kojú orílẹ̀-èdè Canada ní ìpele semi-final ikọ̀ ẹlẹ́ni mẹ́rin. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, ìyẹn Lionel Scaloni, ló ti sọ di mímọ̀ pé òun ò ní tẹsẹ̀ dúró láti má fi Messi sí orí pápá nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada ní ìpele semi-final. Bó tilẹ̀ jẹ́ pé Messi ẹni kò tí ì ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ bí àgọ́ ara rẹ̀ ṣe rí sí lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé ó kópa níbi tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan kẹ́yìn, ibi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n Peru tí wọ́n kojú. Bó tilẹ̀ jẹ́ pé Messi tún ṣe bẹ́ẹ̀, ó sọ góòlù nù níbẹ̀, ṣùgbọ́n ní báyìí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ pé ẹ wò ó, ìyẹn ò lè dá wa dúró láti má lo Messi lẹ́ni o tí a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé digbí ni ara Messi wà báyìí, kò sí ohun tó ṣe lásìkò yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Torí náà gbogbo ẹ̀yin tẹ́ ń retí báwo ló ṣe máa jẹ́ fún Messi ní èní, wọ́n ti sọ di mímọ̀ òun pé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa láǹfààní láti kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Copa America. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje Euro 2024. Báwo ló ṣe ń lọ lápá bẹ̀yẹn? A ti mọ̀ wípé a ti dé ìpele tó lápẹẹrẹ báyìí, ìyẹn ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje Euro 2024 tó ń lọ lórílẹ̀‐èdè Germany, Spain, France, England, Netherlands ni wọn yóò máa figagbága láti dé ìpele àṣekágbá, ìyẹn final, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni mo fẹ́ jẹ́ kí n fi tó yín létí pé lẹ́ni ni o, kò ní dọ̀la ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin àkọ́kọ́ semi-final yóò máa wáyé níbi tí orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè France wọn yóò ti máa kojú ara wọn lọ́jọ́ ìní gangan, ọjọ́ ìní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ẹ má gbàgbé bí orílẹ̀-èdè Spain bí wọ́n ṣe débi tí wọ́n dé lónìí, níbi tí wọ́n ti na orílẹ̀-èdè olùgbàlejò Germany pẹ̀lú àmì ayò 2-1. Eléyìí ló mú wọn dé ìpele tí wọ́n máa gbá lẹ́nìí. Orílẹ̀-èdè France náà, àwọn náà pèrègede fún ibi tí wọ́n dé lónìí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Portugal pẹ̀lú àmì ayò Abala gbogbo wò mí ká ní kí n gbà sí ọ, ìyẹn 5-3 òun ni wọ́n fi débi tí wọ́n dé lónìí. Ẹ jẹ́ ká sọ nípa ti abala ẹlẹ́ẹ̀kejì láàrin orílẹ̀-èdè Netherlands àti orílẹ̀-èdè England. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan táwọn èèyàn náà ti ń sọ wípé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa lákàkì, ó máa ta lẹ́nu, òun ni wọ́n pe irúfẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Báwo lórílẹ̀-èdè Netherlands ṣe tẹ̀síwájú débi tí wọ́n dé dúró lónìí? Wọ́n ṣe bẹ́ẹ̀, ọ̀nà orílẹ̀-èdè tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 2-1 yẹn, orílẹ̀-èdè Turkey ni wọ́n fi ìyà jẹ láti dé ìpele tí wọ́n dé lónìí. Bákan náà, orílẹ̀-èdè England àwọn náà dé ìpele tí wọ́n dé lónìí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ náà orílẹ̀-èdè Switzerland pẹ̀lú àmì ayò penalty 5-3 àwọn náà fi débi tí wọ́n dé lónìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò máa wáyé ní ọ̀la, ìyẹn ti ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè England àti Netherlands. Lẹ́nìí ní ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain àti France yóò máa wáyé. Ọjọ́ Sunday, ọjọ́ 14 oṣù tí a wà yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá final ti ìdíje Euro 2024 yóò máa wáyé ní pápá ìṣeré Berlin ní orílẹ̀-èdè Germany. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje Euro 2024. Ẹ jẹ́ ká yẹn sílẹ̀ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká wá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid? Carlo Ancelotti, ẹni tí ń ṣe akọ́nimọ̀gbá ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ló ti sọ ìdí pàtàkì tí wọ́n ṣe pẹ̀yìndà lẹ́yìn Victor Osimhen tí wọ́n kọ̀ láti rà á ní sáà tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Victor Osimhen ni wọ́n ti lọ́pọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ńláńlá ní ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan ní gbogbo wọn yọ ẹsẹ̀ lẹ́kọ̀ọ́ látàrí pé owó tí wọ́n gbé lé lórí ó ti pọ̀ jù. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló gbá góòlù 26 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 32 tó ṣe fún tó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli. Ní báyìí, orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ìyẹn láti wá ń sọ ọ́ di mímọ̀ pé ẹ̀wọ̀ lótìtọ́ àti lódodo, a pàdánù Karim Benzema lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad lórílẹ̀-èdè Saudi Arabia. Látìgbà náà láti ń wá ẹni tí a fẹ́ rà lọ́wọ́ iwájú, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédò yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Carlo Ancelotti, ló ti wá sọ di mímọ̀ pé Jude Bellingham tààrà yẹn, ṣe rántí wípé bá a ṣe rà wọlé ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Inú wa dẹ̀ dùn pé ó ti ń bá wa dí àwọn àlàfo èyí tí Karim Benzema ó fi sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, bá sọ di mímọ̀ pé àtìgbà náà láti yọwọ́ kúrò lórí ọ̀rọ̀ Victor Osimhen láti máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ṣe ti gbọ́ ìdí tí wọ́n ṣe padà lẹ́yìn Victor Osimhen? Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Renato Veiga òun ni yóò máa lọ fún ètò àyẹ̀wò ìlera rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, medical ló ń pè bẹ́ẹ̀, lọ́jọ́rú ọ̀la, látàrí pé gbogbo ẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀, ó ti zẹ̀, ó ti ṣẹnure láti rí pé agbábọ́ọ̀lù yìí ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí ló ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti inú ikọ̀ agbábọ́ọ̀lù FC Basel. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ògbóǹtarìgì ni ẹni tó mọ̀ nípa kárìkátà àwọn agbábọ́ọ̀lù, Fabrizio Romano, òun ló sọ di mímọ̀ pé wọ́n ti tọwọ́ bọ gbogbo ìwé tó yẹ kí wọ́n tọwọ́ bọ̀. Àwọn ìwé tó kù ní ìgbàgbọ́ wà pé àárín ọ̀sẹ̀ yìí ni wọ́n máa wò yán pọ́npọ́n nípa ti ìwé àdéhùn náà. Ṣùgbọ́n kó tó dìgbà náà, wọ́n ní agbábọ́ọ̀lù yìí ni yóò máa ṣe ètò ìlera rẹ̀ ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí láti di agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pátápátá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ wò ó, òun ní ká jẹran pẹ́ lẹ́nu òun fa òfun ní ò jẹ́ ló dífá fún ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí, ọmọ orílẹ̀-èdè Spain, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Liverpool, Thiago Alcantara, òun ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa padà lẹ́yìn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, òun yóò máa fi ẹ̀yìn tì lẹ́nu bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní pé ìrìn àjò òun tóun bẹ̀rẹ̀ láti ìgbà ọ̀dọ́ òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí òun ti ṣe dáadáa dábí ọdún rọ̀ bí òwe kí òun tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Wọn ní gbogbo ìgbà yìí òun kò lè gbàgbé. Bákan náà, ó ṣojú fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Spain, níbi tó ti gbá góòlù méjì wọlé, níbi tí ó ti wá fi ọ̀rọ̀ yìí léde láti fi hàn ní gbangba wálíà ní pé ẹ̀yin ará mi, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ ní pé ibi tí mo fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó jẹ́ èyí Tó ṣe bẹ́ẹ̀ tó jọjú gidigidi gan. Eléyìí láti sọ fún gbogbo yín pé mo dúpẹ́ o fún gbogbo àsìkò tí mo lò lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Mo sì dúpẹ́ fún àwọn ohun tí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti mú wá fún mi. Eléyìí tó fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, òun ní ká jẹrẹ pẹ́ lẹ́nu fọ̀ fún ni ò jẹ́ òun ti fàdàgbà ètò rọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Thiago Alcantara ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ni wọ́n ti fi ń pagi ìkìlọ̀ fún Erik ten Hag o wípé má fi iná ṣeré o lórí pé òun tẹ̀síwájú gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun ni wọ́n fi ń sọ di mímọ̀ fún Erik ten Hag, ẹni tí ó ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ní pé a ṣe ìkìlọ̀ fún ọ, má fi iná ṣeré, má lọ má fi iná ṣeré o lásìkò tó ń tẹ̀síwájú báyìí. Ẹ má gbàgbé pé Ruud van Nistelrooy àti Rene Ayek òun ni wọ́n ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ìgbìmọ̀ akọ́nimọ̀ọ́gbá tí yóò máa ṣe àtìlẹ́yìn fún Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Àwọn méjèèjì yìí ni wọ́n tọwọ́ bọ̀ ìwé àdéhùn méjì láti ṣe ìrànlọ́wọ́ fún Erik ten Hag láti mú gbogbo àwọn nǹkan bọ̀ padà sípò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ní báyìí, gbogbo ohun tó yẹ kó o ṣe láti ṣe fún ọ báyìí o, má sọ wípé o máa sọ àwáwí kan fún wa nígbà tí ó bá tún fìdí rẹmi o, má fi iná ṣeré o. Òun ni ohun tí wọ́n sọ fún Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe ò ní bàjẹ́. Níbí la ó rẹ̀ mọ́ fún ti ròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Ojú ni mí, omi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ibi ni màá tún máa fi àdàgbà ètò lágbo eré ìdárayá rọ̀ sí fún ti àárọ̀ ní. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú, ẹ má yí kúrò. Ire o, ire kàbìtì.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yẹ káàbọ̀ padà. Ẹ̀ṣẹ̀ ti rí báyìí bó ṣe ń lọ láti orí pápá látó bọ́ sórí pápá ìròyìn láàárọ̀ yìí, níbi tí màá ti máa túṣu désàlẹ̀ kòkò fún yín àwọn ìròyìn tí mo ti mú kókó orí wọn wá fún yín ṣáájú ká tó lọ sí abala láti orí pápá BGI TV. Ẹ wò níbi tá a dé dùn yìí, ẹ má jẹ́ kí n bó òkú lọ ní olóró, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀ rárá. Sàn án láàárín ajé ní mo ní pẹ̀kọ́rọ̀. Ẹ jẹ́ kí n tẹnu bọ àwọn ìròyìn yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, àti ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC ló mà ti sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ń kojú ìṣòro lásìkò yìí, ǹjẹ́ mọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì ń ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Gómìnà Hope Uzodinma òun ló sọ eléyìí lọ́jọ́ ajé àná ní ìlú Àbújá, níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti ilé-iṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC, níbi tó ti léwájú fún àwọn ìgbìmọ̀ kan láti lọ ṣe àbẹ̀wò sí àwọn ìgbìmọ̀ adarí ẹgbẹ́ òṣèlú APC. Níbẹ̀ ló ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ká má parọ́, ká má jalè, a mọ̀ pé lótìtọ́ àti lódodo ni pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà òun kojú ìṣòro kan tàbí ìkejì lásìkò yìí, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń gbìyànjú agbára rẹ̀, ó sì ń ṣe dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú níbi tí ó ti ń ṣe ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe pẹ̀lú ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC, ẹ̀yẹn Abdullahi Ganduje. Lẹ́yìn ìpàdé yẹn ló fi wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bá a ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti mú àwọn nǹkan padà bọ̀ sípò lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé ìṣòro tá à ń kojú lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó ń dúró déédéé gẹ́gẹ́ bí ó ti ṣe ń dúró déédéé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé òun fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀, kódà òun fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé láìpẹ́ láì jìnnà a máa gbàjọ, á bẹ̀rẹ̀ sí ní yọ̀ nípa ti bí àwọn nǹkan yóò ṣe máa dára sí lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Hope Uzodinma òun ló mẹ́nuba gbogbo àwọn nǹkan wọ̀nyí ní àná ní ìlú Àbújá láti máa gbóríyìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe bẹ́ẹ̀, ó ṣe apá kan jà mọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ tún ṣe jẹ́ báyìí o? Níbo lọ̀rọ̀ tún já sí o? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà NLC ló ti fi àná òde yìí ní ìlú Àbújá rọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣiṣẹ́ takuntakun lórí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù kó lè rí bó ṣe yẹ kó rí, kí wọ́n máa ṣe àgbéyẹ̀wò ohun tó yẹ kí wọ́n máa ṣe lóòrèkóòrè láti rí pé nǹkan lọ dáadáa nípa ti bí àwọn nǹkan ṣe ń gbówó léré àti bí àwọn nǹkan ṣe wọ́n lọ́wọ́n gógó fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ NLC Joe Ajaero òun ló pe àkíyèsí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà síbi ọ̀rọ̀ yìí ní àná òde yìí látàrí bó ṣe ń sọ àwọn nǹkan tó ń dùn àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ̀bùn gbogbo ohun tá à ń jà fún yìí kì í ṣe fún àwọn òṣìṣẹ́ nìkan bí kò ṣe fún ti àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìrọ̀rùn igi náà ní ìrọ̀rùn ẹyẹ, òun ni Ajaero ń pẹnu lé ló ń tẹnu mọ́ ní àná òde yìí. Ó wá rọ̀ àwọn aṣòfin wọ̀nyí, ó ní ẹ gbìyànjú, ẹ dákun, ẹ tẹra mọ́ àgbéyẹ̀wò àti àwọn ohun tí ẹ̀ ń ṣe nípa ti àwọn òfin tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kí àyípadà rere lè dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà, kẹsì má gbàgbé láti máa ṣe ìdáàbòbò fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, owó òṣìṣẹ́ tó kéré jù tá à ń retí, tá à ń pè fún ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó kúkú yé wa, fún àǹfààní àwa nìkan kan, fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní. Oníkíni ká ti gbọ́ ní pé à ń ṣiṣẹ́ lójú méjèèjì, a kò róhun gidi tọ́ka sí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà lòun fi ń pariwo gbogbo àwọn nǹkan wọ̀nyí lóde. Ó tún wá rọ̀ wọ́n lákòótán pé ẹ dákun, gbogbo ìgbìyànjú tẹ́ bá ń ṣe lórí wípé ẹ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù kó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú, ẹ tètè jáwé sóbì, ọjọ́ ń lọ, ọjọ́ yóò dúró dẹni kankan. Joe Ajaero òun ló ń rọ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nípa ti ìgbésẹ̀ wọn lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard àwọn ni wọ́n gbé jáde láàárọ̀ yìí ó. Ó yẹ ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ibi tí oúnjẹ ti ń ṣe wọ̀mùwọ̀mù fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde rẹ̀ o wípé àwọn ti tẹsẹ̀ dúró lórípa ti ojúṣe àwọn láti máa gba àwọn owó orí lórí ọ̀rọ̀ oúnjẹ tí ó ní ṣe pẹ̀lú bí oúnjẹ etí ọ̀sà, oúnjẹ orí ilẹ̀ bíi gàrí, ìrẹsì, àgbàdo àti àwọn nǹkan kan. Níṣe ni wọ́n ń gbèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti máa gbowó orí lórí àwọn nǹkan wọ̀nyí. Bóyá ariwo orílẹ̀-èdè Nàìjíríà ló pọ̀ lápá bẹ̀yẹn. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìdáàbòbò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Abubakar Kyari, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lánàá. Òun ní ẹ wò ó, àti ní àlàkalẹ̀ àwọn orúkọ kan tí a ti tẹsẹ̀ dúró lórí wọn láti máa gba owó orí àwọn oúnjẹ bíi àgbàdo, wíìtì, ìrẹsì àti àwọn nǹkan lóríṣiríṣi. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí àgbowó orí lórí wọn mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní eléyìí ni ó wáyé láti rí pé gbogbo nǹkan ó padà bọ̀ sí ipò nípa ti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àti láti rí pé àwọn ṣe àṣeyọrí nípa ti bí oúnjẹ yóò ṣe máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ ìdáàbòbò oúnjẹ àti ètò ọrọ̀ ajé kó lè padà sí ipò lórílẹ̀‐èdè yìí. Alákòóso yìí tún sọ di mímọ̀ sí iwájú wípé wò ó, adìyẹ wa ń làágùn o, ìyẹ́ ara rẹ̀ ni kò jẹ́ kẹ́ mọ̀ o, nípa ti bí a ṣe ń wọ́ ojútùú sí bí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó oúnjẹ ṣe ń gbé owó lérí lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń gbìyànjú agbára wa, ṣùgbọ́n Ọlọ́run kò dé ìgbìyànjú wa ládé. Ó wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé orílẹ̀‐èdè yìí, ìṣèjọba orílẹ̀‐èdè Nàìjíríà, wọn kò ní dẹ̀yìn, wọn kò ní tẹsẹ̀ dúró láti rí i pé oúnjẹ wà lọ́pọ̀ yanturu, ààbò tó dájú wà fún oúnjẹ, ebi ò ní pa àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ebi ò ní pa wọ́n kú pẹ̀lú gbogbo ohun tí àwọn ń gbé ṣe láti rí i pé gbogbo ẹ̀ ó bọ́ sí déédéé lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn òun ló sọ eléyìí lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, a kò gbọ́wọ́ orí mọ́ lórí àwọn oúnjẹ bíi wíìtì, ìrẹsì, àgbàdo àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oúnjẹ etí ọ̀sà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn wo mo ti rí láàárọ̀ yìí. Ẹ̀ ń bi mí léèrè, èmi náà á dá yín lóhùn. Inú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn Punch, àwọn gan ṣe bẹ́ẹ̀, wọ́n máa Punch ẹ̀ síta gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àárọ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tún lọ síbi tí ọpọ́n súnkàn báyìí o, níbi tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, onímọ̀ ẹ̀rọ David Umahi, ó mà ti ń tutọ́ sójú, ó ti ń tutọ́ sí gbogbo ibi tó yẹ kó tutọ́ sí, ló ń fojú gbà lẹ́yọ kọ̀ọ̀kan lórí gbígbé àwọn tí wọ́n jẹ́ alágbàṣiṣẹ́ fún àkànṣe iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kẹfẹ́ gbọ́ báyìí, ó ṣe fẹ́ gbọ́, oṣù 3 péré la fún yín láti ṣe ojúṣe yín, bí bẹ́ẹ̀ kọ́ a máa gbàṣẹ lọ́wọ́ yín. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ tó wà láàrin wa, a máa gbé igi dínà rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ó ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí láti máa ṣe kíni, láti máa dúnkokò mọ́ gbogbo àwọn tí wọ́n gbé iṣẹ́ fún ní pé gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń ṣe yìí kò bá wa lára mu, kódà inú wa kò dùn tí bẹ́ẹ̀ ṣe ń fi àwọn iṣẹ́ kan falẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. David Umahi òun ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí níbi tí ó ti ń ṣe àbẹ̀wò sí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Oníṣẹ́ fẹ́ jẹ́ kí gbogbo ohun tá a pè ní ìrètí ọ̀tun fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà àti àwọn nǹkan míì, ṣe fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó dàbí wípé à ń parọ́ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ̀hàn dẹ̀ nímọ̀ pé ẹ̀yin tá a gbéṣẹ́ lé lọ́wọ́, ẹ̀yin lẹ́ fi gbogbo nǹkan falẹ̀. Ẹ wò ó, bí ẹ bá lè parí àwọn iṣẹ́ yìí láàrin oṣù 3, ẹ gbàgbé iṣẹ́ yẹn o, ẹ jẹ́ ká lọ gbé fún ẹlòmíì. Kò tán níbẹ̀ o, bí òun náà ṣe ń kọ́ lórí náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn òun náà ń gbà á lẹ́nu rẹ̀, ìyẹn gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà ń ṣe bẹ́ẹ̀, ó fárígá, ó fajúru sí gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n jẹ́ alágbàṣiṣẹ́ àkànṣe iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àwọn tí wọ́n rí sí kíkọ́ ọ̀nà àti àwọn nǹkan mìíràn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló ti wá pa á láṣẹ fún gbogbo àwọn iléeṣẹ́ wọ̀nyí pé ẹ wò ó, tí David Umahi bá fún yín lóṣù 3, èmi kò ní fún yín lóṣù 3, màá fún yín ní ọ̀sẹ̀ 2. Bẹ́ẹ̀ bá parí àwọn iṣẹ́ wọ̀nyí, ẹ rí ohun tí màá fi ojú yín rí. Gómìnà Dàpọ̀ Abíọ́dún òun ló sọ di mímọ̀ pé kódà àwọn tí ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn wípé àkànṣe iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní àwọn agbègbè bíi Alágbolé, Àjùwọ̀n, Àkútè, Àjùwọ̀n yìí ní ìjọba ìbílẹ̀ Ifọ̀. Wọn ní gbogbo àwọn agbègbè yìí, ẹ lọ fọkàn balẹ̀, iṣẹ́ yóò bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Ó ní kò tó wá tán síbẹ̀ o, ó tún ní ṣe pẹ̀lú àwọn ojú ọ̀nà bíi Òkè Àró, Àkútè sí Ìjókòó àti Ìyàkóyó, gbogbo àwọn agbègbè yìí á bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ lóní pẹrẹwu. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ Monday.
Lásìkò tó ń ṣe àyẹ̀wò sí gbogbo àwọn àkànṣe iṣẹ́ wọ̀nyí ní ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó wá sọ di mímọ̀ pé mo ti sọ fún àwọn iléeṣẹ́ wọ̀nyí wípé ọ̀sẹ̀ 2 mo fún wọn kí wọ́n fi parí gbogbo àwọn nǹkan yìí láti rí pé òun ń ṣí aṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ yìí lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ṣe ń parí àwọn àkànṣe iṣẹ́ yìí. Kódà ó tún mẹ́nu bà ọ̀rọ̀ ètò ìlera alábọ́dé. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ di mímọ̀ pé òun jẹ oníkálukú ní gbèsè ohun tó dára ní ìpínlẹ̀ Ògùn tó fi mọ́ kí ṣíṣe àwọn àkànṣe iṣẹ́ tí ojú tó ṣe ṣe bẹ́ẹ̀ tó ṣe fojú rí ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó fún àwọn òṣìṣẹ́ àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe àkànṣe iṣẹ́ ní ọ̀sẹ̀ 2 láti parí iṣẹ́ àkànṣe ojú ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn. Inú ìwé ìròyìn wọn mo ti rí, ẹ̀ ń bi mí léèrè àbí? Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú fún yín o. Eléyìí tí ọpọ́n súnkàn òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yahaya Bello. Kí ni Yahaya Bello, kí ni ó tún ṣe lásìkò yìí? Ẹ má gbàgbé pé wọ́n sì ń wá Yahaya Bello lórí ẹ̀sùn wípé ó kówó ìlú jẹ, ó ṣòwò ìlú níṣekúṣe, á ó pọ̀ jù. Gẹ́gẹ́ bí Olúkóyèdé, ẹni tí ń ṣe alága àjọ EFCC, ṣe ti sọ ṣáájú wípé Yahaya Bello ló ṣòwò ìlú níṣekúṣe. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, ọ̀nà ọ̀rọ̀ yìí ó tún gbọ́nà mìíràn yọ o. Ẹni tí ń ṣe adájọ́ àgbà fún ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn adájọ́ John Tẹ̀sọ́, òun ló ti gbégi dínà ẹ̀bẹ̀ tí wọ́n kọ wá sí iwájú rẹ̀ wípé kí wọ́n gbé ẹjọ́ tí gómìnà àná yìí tó fi kó owó jẹ, owó tí iye rẹ̀ tó ₦80.2 billion. Ẹjọ́ yìí tí wọ́n ti ń fà lọ́tùn, tí wọ́n ti ń fà lọ́sì, tí gómìnà Yahaya Bello tó kọ̀ láti yọjú, wọn ní gbogbo ọ̀nà wọn láti wá gbé ẹjọ́ náà láti ìlú Àbújá wá sí ìpínlẹ̀ Kogi kí wọ́n lè máa ṣe bí ó ṣe wọ́n lórí ẹjọ́ náà ní adájọ́ àgbà yìí ti fárígá wípé láíláí, ẹ gbé padà síbi tẹ́ ti ń bọ̀, ẹ lọ jẹ́ kó lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ ní ìlú Àbújá. Wọn ní nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí, tí ẹnìkan tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ẹni tí ń ṣe adájọ́ àgbà yìí àti olùrànlọ́wọ́ fún ẹnìkan tó ṣe gbòógì nínú àjọ EFCC tí wọ́n bu ọwọ́ lù wípé gbogbo ọ̀nà tí wọ́n gbà láti gbé ẹjọ́ náà wá sí ìpínlẹ̀ Kogi, rárá rárá o, àwọn kò ní fi ara mọ́. Adájọ́ Tẹ́sòyé òun ló kọ gbogbo ìwé tí àwọn ti igun Yahaya Bello kọ wá, tí wọ́n kọ láti ọjọ́ 10 oṣù tó kọjá, wípé kí wọ́n gbé gbogbo bí wọ́n ṣe máa jẹ́ ẹjọ́ yìí lọ́lọ́kan òjọ̀kan, kí wọ́n gbé wá sí ìpínlẹ̀ Kogi kí gómìnà Yahaya Bello lè máa tunú yàrá rẹ̀ bọ́ sí ilé ẹjọ́ kó lè máa jẹ́ ẹjọ́ náà. Wọ́n ní rárá o, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí wọ́n gbé ẹjọ́ náà padà sí ìlú Àbújá kí gómìnà Yahaya Bello kó lọ máa jẹ́ ẹjọ́ rẹ̀ ńbẹ̀. Ẹni bá ṣe ohun tẹ́yàn kan ṣe rí, ó di dandan kójú ẹ̀rí ohun tẹ́nìkan rí rí. Èyí tó sá tó lọ jẹ́ ẹjọ́ tí wọ́n fi ń pè ẹ́ ní ìlú Àbújá. Ẹ wò ó, Yahaya Bello ó bá ìjákulẹ̀ pàdé o nípa ti èròǹgbà rẹ̀ láti gbé ẹjọ́ tí ó fi ń kówó jẹ, tó fi kówó jẹ tí wọ́n fi kàn án láti gbé wá sí ìpínlẹ̀ Kogi kó lè máa tẹ̀síwájú níbẹ̀. Ẹ wò ó, ó ti fìdí rẹmi lápá abìyẹn o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abìyẹn. Ẹ jẹ́ kí n tún máa sọ di mímọ̀ fún yín pé àwọn akẹ́kọ̀ọ́ kan ni wọ́n ti lé kúrò. Wọ́n lé wọn dànù tèfètèfè, ẹsẹ̀ wọn ò balẹ̀, wọ́n lé wọn kúrò ní ilé ẹ̀kọ́ gíga. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ilé ẹ̀kọ́ gíga Kwara State University Malete ni wọ́n ti lé àwọn akẹ́kọ̀ọ́ tí iye wọn tó 175 students. Wọ́n lé wọn kúrò látàrí pé wọ́n lọ́wọ́ sí oríṣiríṣi ẹ̀sùn, wọ́n tàpá sí ìlànà àti òfin ilé ẹ̀kọ́ gíga náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe adarí àgbà tí ilé ẹ̀kọ́ gíga náà tó ń rí sí ìkànsí ara ẹni, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Saidat Aliyu.
Òun ló sọ di mímọ̀ pé ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà wọ́n mà ti bu ọwọ́ lu wípé kí wọ́n lé àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ti fi ojú winá ìgbìmọ̀ ìbáwí láti oṣù kẹwàá ọdún 2021 wọ oṣù kẹta ọdún 2022. Wọ́n ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n rí pé wọ́n lọ́wọ́ sí ìwà ẹ̀sùn oríṣiríṣi, ká jíyàn wò nínú exam hall, ká gbọ́ ìjó wọlé, ká ṣe ìwà ìjìbìtì, ká lọ lo ayédèrú èsì ìwé ẹ̀rí láti fi wọlé ẹ̀kọ́ gíga. Wọ́n ní gbogbo àwọn ará bí yìí ní ọwọ́ wọn ṣe bẹ́ẹ̀ pálábá àwọn ṣẹ́gi tí àwọn sì rọ́wọ́ tó wọn látìgbà táwọn ti ń bá iṣẹ́ ìwádìí bọ̀ lánàá òde yìí ni wọ́n wá wẹ̀ yán kankan nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, bẹ́ẹ̀ bá rí wọn láàrin ọgbà, wọn kì í ṣe akẹ́kọ̀ọ́ wa o. Tẹ́ bá rí wọn tí wọ́n gbé lanyard tí wọ́n gbé sí ọ̀rùn, wọn kì í ṣe akẹ́kọ̀ọ́ wa o. Àti lé wọn kúrò tẹfẹ̀tẹfẹ̀ tipẹ́tipẹ́ kúrò ní ilé ẹ̀kọ́ gíga Kwara State University, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ ń bi mí lẹ́rẹ̀ nínú ìwé ìròyìn wo mo ti rí inú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch, wọ́n punch ẹ̀ síta. Ibi tọ́pọ̀ súnkàn báyìí òun ni ìròyìn tó ní ṣe pẹ̀lú ẹ máa jó ẹ máa yọ̀, pẹ̀lú ìròyìn kan tí ó dàbí ìròyìn ayọ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn òpó agbára tí wọ́n ń dẹnu kọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àtúnṣe mà ti dé bá wọn lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ o. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn the Transmission Company of Nigeria, ni wọ́n ti gbé ìròyìn ayọ̀ yìí síta kàṣàgbà wípé ẹ wò ó, bí àwọn òpó agbára iná bí wọ́n ṣe ń dà wó lulẹ̀ tó fi mọ́ ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, gbogbo ẹ̀ pátápátá la mà ti túnṣe. Ẹ bẹ̀rẹ̀ sí ní rí iná, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo up NEPA lágbègbè yín o tí a bá ti bẹ̀rẹ̀ sí ní fún yín níná. Ẹni tí ń ṣe alukoro fún ọ̀rọ̀ ìlédè ní iléeṣẹ́ TCN, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ndidi Mbah, òun ló fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a mú yìí gangan ni o, wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo àti ń kojú àwọn ìṣòro kan bí àwọn òpó agbára ṣe ń wó lulẹ̀ lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ti pẹ́ o látìgbà tá a ti ń kojú àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe nípa ti ìdápadà àwọn òpó agbára yìí tó ń mú kí gbogbo agbègbè máa wà nínú òkùnkùn bérémù-bérémù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé kódà àti fura sí àti rí àwọn ibi tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ń wọ́ wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí àwọn ènìyàn tí ó jẹ́ òṣìṣẹ́ wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin náà ẹ jáwé sóbì o, ẹ tètè tanná wádìí gbogbo ohun tó ń ṣokùnfà bí àwọn òpó agbára yìí bí wọ́n ṣe ń wó lulẹ̀ lóòrèkóòrè lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò iná lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ yé bẹnu àtẹ́lù wá, àwa náà ẹlẹ́ran ara bíi tiyín náà ni. Bí àwọn kìíní ṣe ń dà wó lulẹ̀, kì í ṣe pé àwa náà là ń mọ̀ọ́mọ̀ dà wọ́n wó lulẹ̀, ó máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Ó wá rọ̀ wọ́n wípé ẹ dákun ẹ dábọ̀, ẹ̀yin náà ṣojúṣe yín tí ẹ bá yẹ kẹ́ ṣe, tó bá yẹ kẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má máa fi ẹnu yín bu ẹnu àtẹ́ lù wá mọ́ nípa ti bí àwọn nǹkan wọ̀nyí ṣe ń wó lulẹ̀. Àti bá a yín ṣe ó, gbogbo ẹ̀ pátápátá ni a ti ṣe àtúnṣe sí o, àwọn òpó iná agbára tí wọ́n ń dà wó lulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ TCN tí wọ́n rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Eléyìí àrà mẹ́rìírí ni ó. Àwọn agbésùmọ̀mí wọ́n tuntun múra bí obìnrin báyìí láti máa pàtó ọwọ́ wọn. Àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé iṣẹ́ ọwọ́ wọn báyìí ó ti gba wípé kí wọ́n máa múra bí obìnrin, kí wọ́n sì máa fi jí àwọn ènìyàn gbé. Èyí tí wọ́n ṣe ní kò pẹ́ kò pẹ́ yìí, òun ló jẹ́ kí ìròyìn náà fi ojú léde kó fẹjú kẹ̀kẹ́ báyìí wípé àwọn ajínigbé ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ àwọn ènìyàn 26 Ní ìpínlẹ̀ Katsina, wọ́n ní àwọn ará bíyì tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ajínigbé, nígbà tí wọ́n balẹ̀ gùdẹ̀ sí agbègbè náà, wọ́n múra bíi obìnrin ni o. Àìrántí aṣọ táwọn obìnrin máa ń wọ̀ tí wọ́n pè ní àbáyà, òun ni wọ́n kó sí lọ́lọ́kan òjọ̀kan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣekú pa àwọn èèyàn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn ènìyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní nínú ilé kan, wọ́n jí obìnrin bíi 10 ni wọ́n jí gbé o, tí wọ́n sì jí àwọn ọkùnrin méjì tí wọ́n jí wọn gbé. Wọ́n ní nígbà tí wọ́n yóò ṣe àkọsílẹ̀, tí wọ́n yóò ṣe àpapọ̀ àwọn èèyàn tí wọ́n jí gbé ní agbègbè náà, wọ́n lọ bíi 26, 26 people, òun ni wọ́n jí gbé o ní àwọn agbésùmọ̀mí tí wọ́n múra bí obìnrin tí wọ́n kó lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀ báyìí. Eléyìí ni wọ́n fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má wò wá níran báyìí, ẹ bá wa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, bá wa gbógun ti ìwà agbésùmọ̀mí ní àwọn apá bíyìí o. Bí wọ́n ṣe ń sọ ọ́ ni wọ́n ń sunkún, ni wọ́n ké gbàjarè, ni wọ́n fẹsẹ̀ janlẹ̀, ni wọ́n kígbe oró ní pé eléyìí ó jẹ́ nǹkan ìbànújẹ́ tí kò yẹ kó máa wáyé sí àwọn. Kódà ẹnìkan tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Abdullahi Sani Safana, ó sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ẹ wò ó, ìjọba ìbílẹ̀ 22 ni àwọn aráabí yìí ti ṣọṣẹ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí àwọn ènìyàn gbé lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n àwọn kò mọbi tí wọ́n jí wọn gbé lọ báyìí o. Ṣùgbọ́n ohun tí òun lè rántí ni pé lẹ́yọ kọ̀ọ̀kan àwọn aráabí yìí bí obìnrin àbáyà ni wọ́n dà bolẹ̀ gẹ́gẹ́ bí ìmúra tí wọ́n mú wá síbi ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n fi ń ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn wa tí wọ́n kó lọ báyìí, àmọ́ bí tí wọ́n kó wọn lọ, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣe àwárí àwọn aráabí yìí. Kódà wọ́n ní àwọn tún fura sí wọn pé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ Fúlàní o, látàrí wípé wọ́n ṣe múra sí tí àwọn sì mọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n lè ṣerúfẹ́ nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Inú ìwé ìròyìn The Nation ni mo ti rí èyí tí mo kà tán. Kódà ìwé ìròyìn Vanguard, àwọn náà gbé síta. Ẹ wo, ẹ jẹ́ ká padà sí ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ló mà ti gbé ọ̀pá àṣẹ àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú èlò ọba fún ẹnìkan tí ń ṣe ọba Eléǹpẹ́ ti ìlú Tápà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Sunday Oyèkànmí Títílóyè Abíọ́jẹ̀ kínní ní ìlú náà. Wọ́n ní wọ́n gbé ọ̀pá àṣẹ fún kábíyèsí yìí níbi ayẹyẹ tí ó wáyé ní Tápà Community High School, Tápà, ní ìlú Ìbàràpá. Ìjọba ìbílẹ̀ Ìbàràpá ní ayẹyẹ náà ti wáyé o. Wọ́n ní ayẹyẹ yìí ló wáyé lọ́jọ́ Ajé àná, ìyẹn tí ń ṣe ọjọ́ Monday. Wọ́n níbẹ̀ ní àwọn ènìyàn tí wọ́n lórúkọ lórí, àwọn èèyàn gbòógì, àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Wọ́n ní gómìnà Ṣèyí Mákindé tí igbákejì rẹ̀, ìyẹn Adébáyọ̀ Lawal, aṣojú fún ló ṣe bẹ́ẹ̀ ló gbé ọ̀pá àṣẹ yìí fún kábíyèsí yìí lórúkọ gómìnà Ṣèyí Mákindé. Níbẹ̀ ló ti rọ ọba aládé yìí wípé kábíyèsí, àsìkò tiyín yìí, ẹ jẹ́ kí àwọn ará ìlú mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ sára, kì í ṣe ní ti burúkú o, ti dáadáa ni o, nípa ti àwọn àkànṣe ìdàgbàsókè àti àwọn ìdàgbàsókè tẹ́ máa mú bá àwọn agbègbè tó fi mọ́ ìlú Ìbàràpá àti Tápà èyí tí ẹ̀ ń ṣe ọba lé lórí. Gómìnà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ rán ẹni tí ń ṣe igbákejì rẹ̀, ó sọ di mímọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí ẹ tún ṣe, ẹ gbìyànjú, ẹ parapọ̀ pẹ̀lú àwọn olórí ìlú ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ láti mú ìṣèjọba mi láti mú dé ibi tó lápẹẹrẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ohun tí sọ di mímọ̀ fún pé bí a ṣe yàn yín gẹ́gẹ́ bí ọba lásìkò yìí, ó fi hàn wípé ìlànà òfin ilẹ̀ Yorùbá àti ìlànà òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe bẹ́ẹ̀ ló jẹyọ lára yín lẹ́fìdé ipò yìí. Ó rọ ọba yìí wípé ọba tuntun Títílayọ̀ Oyèkànmí, gẹ́gẹ́ bí o ti ṣe gba ipò tuntun yìí, ìwọ náà gbìyànjú gbìyànjú agbára rẹ láti gbógun ti ìwà ìjínigbé, ìgbésùmọ̀mí, Jí ilẹ̀ gbà lọ́nà àìtọ́ àti àwọn nǹkan kan tí ó dàbí ìṣòro fún àwọn ará àgbègbè rẹ̀. Ó sọ di mímọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ó lóun ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún ọba aládé tuntun yìí nígbà tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lóní pẹrẹwu, láti rí pé gbogbo ohun tó dàbí ìṣòro àwọn Fúlàní, àwọn ìjínigbé àti àwọn nǹkan míì bíi ìgbésùnmọ̀mí, tí ó bá bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n, àwọn yóò ṣe àtìlẹ́yìn fún wọn. Eléyìí ni inú wọn fi dùn lánàá. Ẹ wò, wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun o ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ilẹ̀ Yorùbá ni mo ṣì wà o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ó tún rúgbó bọ̀ o. Ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ó mà tún rúgbó bọ̀ o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí a mọ̀ sí the Yorùbá National Youth. Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ohùn léde o nílé lóko lẹ́yìn odi. Wọ́n mà ti ń sọ di mímọ̀ wípé sẹ́ẹ̀ àwọn ò ní tẹsẹ̀ dúró lórí wípé àwọn pè fún Yorùbá Nation ní ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Yorùbá. Sẹ́ẹ̀ àwọn fẹ́ yà kúrò ní ìlú Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, sẹ́ẹ̀ àwọn ò fẹ́ sí lára wọn mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n sọ eléyìí ní ìbámu ọ̀rọ̀ tí àwọn ìgbìmọ̀ àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ wọn ìyẹn YCE, Yorùbá Council of Elders, èyí tí wọ́n ń sọ ṣáájú wípé àní restructuring ni àwọn fẹ́ ní ti àwọn kò fẹ́ Yorùbá Nation. Wọ́n sọ eléyìí ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó tó kọjá yìí. Òun làwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá yìí làwọn náà fi wá ké gbàjarè pé kí lẹ̀ ń sọ yìí, ẹ má bínú tá a bá bo ẹnu àtẹ́lù yìí, ẹ má bínú tá a bá gbóná wojú wọ̀nyí, ẹ wò yìí tẹ́ sọ yìí ó kù díẹ̀ káàtó, kò bá wa lára mu rárá. Gbogbo restructuring èyí tí ẹ̀yin pè fún yìí, àwọn kò fẹ́. Ohun tá a fẹ́ báyìí òun ní sẹ́ a fẹ́ yà lára ọ̀tọ̀, a fẹ́ kúrò ní orílẹ̀-èdè Yorùbá, a fẹ́ dá dúró, Yorùbá Nation òun ni àwọn fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ṣé kò sùn yín ni, ṣé kò ṣe gbàgbé ni ní pé àwọn ará bí yìí tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti sọ nígbà kan rí wípé orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ṣe wípé àwọn bàbá àwọn lónìí. Ẹ wò ó, ta ló máa gbọ́rú eléyìí tó wá sọ wípé àwọn sì fẹ́ tẹsẹ̀ dúró nínú gbogbo àwọn nǹkan tí wọ́n tún fi ojú wa rí yìí? Ṣé ẹ ò sí ń bẹ̀ ni? Àwọn ọ̀dọ́ ló sì ń sọ̀rọ̀ sí àwọn àgbààgbà yìí o. Wọ́n ní ẹ̀yin ò sí ń bẹ̀ ni bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń da àwọn ènìyàn wa láàmú ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń pa wá ní ìpakúpa. Ẹ wá sọ wípé ká sì máa béèrè fún restructuring. Láíláí o, a kò lè béèrè fún restructuring. Kódà wọ́n ní iṣẹ́ wá rí ẹgbẹ́ ti bàbá Banji Akíntóyè, ẹgbẹ́ wọn gangan báyìí la tò sẹ́yìn bí wọ́n ṣe ń pè fún Yorùbá Nation. Àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí àti lókè òkun, àwọn ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ohùn ránṣẹ́, tí wọ́n sọ sókè tantan wípé ẹ wò ó, àníṣe Yorùbá Nation ni àwọn fẹ́. Wọn wá tún sọ síbẹ̀ tán o, wọ́n tún wá fi ọ̀rọ̀ èpè wọ́n ní gbogbo àwọn ènìyàn tí wọ́n bá dàbí ọ̀tá fún ilẹ̀ Yorùbá, wọ́n ní gbogbo àwọn òrìṣà bíi Ṣàngó, Ògún, Ọ̀rànmíyàn, Ọbàtálá, Ọ̀ṣun, Irúnmọlẹ̀, gbogbo wọn pátápátá ló máa parun. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá ní kí àwọn òòṣà wa nílẹ̀ Yorùbá kí wọ́n parun, torí pé àwọn ènìyàn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú ní ilẹ̀ Yorùbá, wọn kò fẹ́ ìlọsíwájú fún wa. Ẹ wò, ẹ̀yin àgbààgbà, a sọ wípé ẹ kò mọ̀ ọ̀rọ̀ sọ o, a sọ pé restructuring tẹ̀ ń pè fún kò bá ẹnu yín mu o, ṣùgbọ́n àwa ní tiwa gẹ́gẹ́ bí Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá káàárọ̀ òjíire, gẹ́gẹ́ bí ọ̀dọ́ nílẹ̀ Yorùbá sẹ́, àní Yorùbá Nation la fẹ́. Bàbá wa Banji Akíntóyè la sì ń tọ̀ lẹ́yìn láti rí i pé Yorùbá Nation ó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní àwọn ọ̀dọ́ yìí ni wọ́n fi ń ké gbàjarè síta pẹ̀lú èròǹgbà wípé àlàáfíà la fẹ́ o, restructuring kọ́kọ́kọ́, àní Yorùbá Nation lẹ́ afẹ́. Àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá wọ́n ti ké gbàjarè o, wọ́n ní àwọn ò fẹ́ restructuring, Yorùbá Nation ni àwọn fẹ́ o. Bàbá Akíntóyè.
Ẹ̀yìn wọn la tò sí lásìkò yìí. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Wọ́n ní eléyìí ó ṣẹlẹ̀ bí ẹni wípé ó fẹ́ da nǹkan rú ní ilé kan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní òkú ayálégbé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Caleb Chimele, òun ni wọ́n ti rí gbà padà ó ní ilé rẹ̀ tó kú sí ní agbègbè kan tí wọ́n pè ní Lesdepic Estate ní Freedom Way ní ìlú Lẹ́kì ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní arákùnrin yìí òun ló yá ilégbé kan bẹ̀ tó sì ń sanwó rẹ̀ lóòrèkóòrè. Wọ́n ní láti oṣù kẹrin ọjọ́ 12 tó ti kó wọnú yàrá náà ló ti ń gbé bẹ̀, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn ènìyàn nígbà tí wọ́n rí bí arákùnrin yìí ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣekú pa ara rẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn láńlọ́ọ̀dù rẹ̀ tètè ké gbàjarè síta kí wọ́n tó máa lọ́hùn tí ò ṣe tiwọn lọ́mọ́ wọn lẹ́sẹ̀ ní pé ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá, ẹ tètè wá o, ẹ wá bá wa yọjú sí ohun tó ṣẹlẹ̀ ní àgbègbè wa yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tó wá di ọjọ́ Ajé àná, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, òun ló wá sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà arákùnrin yìí. Bákan náà ló sọ wípé àwọn ti gbé òkú arákùnrin yìí lọ sí ibi tí wọ́n máa ń tọ́jú àwọn òkú sí láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àti láti ṣe àyẹ̀wò òkú tí a mọ̀ sí autopsy, èyí tí wọ́n máa ń ṣe fún àwọn èèyàn tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá ti kú ní ìpínlẹ̀ kan àbí ní orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ láàárọ̀ yìí, ìwé ìròyìn Daily Post òun ló gbé. Ẹ jẹ́ kí n tún wá sọ eléyìí di mímọ̀ fún yín wípé arákùnrin kan rèé, ẹni tí ó gun orí máàtì lọ, ìyẹn máàtì tí ilé ìgbóhùnsí afẹ́fẹ́ tí a mọ̀ sí rédíò, ó gùn lọ tèfètèfè ó wá fẹ́ bẹ́ sílẹ̀ láti bẹ̀, ó fẹ́ pokùnso, ó fẹ́ para rẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ commit suicide lórí bí owó epo ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, arákùnrin kan, bẹ́ẹ̀ bá rántí ìṣẹ̀lẹ̀ náà, kò tí pẹ́ tó ti tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, tó gun orí máàtì lọ tó sọ pé òun fẹ́ lọ para òun lọ́jọ́ Ajé àná. Òun ni iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú arákùnrin yìí àwọn ti mọ̀ ọ́. Wọ́n bẹ̀rẹ̀ láti bí orúkọ rẹ̀, wọ́n ní Shuaibu Yusuf, ìpínlẹ̀ Borno òun ló ti wá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìwádìí lé lórí, wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà á. Wọ́n ní Shuaibu yìí òun ló ṣèlérí láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n níbi tí àwọn èèyàn ti ń bẹ̀ wípé Shuaibu jọ̀ọ́ má para rẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà sì máa dára, dákun dábọ̀. Wọ́n ní gbogbo eléyìí kò má gbọ́, níṣẹ́ ló ṣe tán láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti para rẹ̀ látàrí bí ọ̀rọ̀ owó epo ṣe gbówó lérí àti bí gbogbo nǹkan ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Wọ́n nígbà tí ó fẹ́ para rẹ̀ yìí, ó ń pè fún wípé ẹ dá owó ìrànwọ́ epo padà, return fuel subsidy, ó tó gẹ́ o, ẹ declare state of emergency lórí ètò ààbò tí ò ṣe dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn nǹkan tí ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń pariwo leléyìí. Wọ́n ní àwọn ìjọba ìpínlẹ̀ bíi Zamfara, Sokoto, Kebbi, Katsina, Niger, Borno ni wọ́n ti ń kojú ìṣòro ìgbésùmọ̀mí tí wọ́n sì ń figagbága láti rí pé àlàáfíà padà sí ìlú wọn yìí. Wọ́n ní irúfẹ́ àwọn èèyàn yìí ni Ṣùáìbù ń bá wí o, tó sì ń pariwo pé àníṣe kò tí ì tán síbẹ̀ o, ẹ tún ṣí ẹnubodè ààlà, ẹ jẹ́ kúnjẹ́ máa wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, èyí tẹ́bí pa wá tó, ẹ dákun ẹ dábọ̀ o. Wọ́n ní bó ṣe ń ṣe léyìí, bó ṣe ń sọ eléyìí ló ń gun kinní yìí lọ, ló ń gùn lọ pé sẹ́ àní mo fẹ́ lọ para mi bí orílẹ̀-èdè Nàìjíríà kò bá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, nígbẹ̀yìngbẹ̀yìn Wọ́n ṣàṣe o, wọ́n ṣe ìrànlọ́wọ́ fún arákùnrin yìí nígbà tí èèyàn kan fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ó gba ẹ̀yìn, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì dóòlà arákùnrin yìí láti má para rẹ̀ lórí gbogbo ohun tí ó ń pè fún yìí. Ẹ wo gbogbo àwọn nǹkan wọ̀nyí ni arákùnrin yìí pè fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣó tọ́ kí èèyàn para rẹ̀ nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀yin náà, bó bá ṣe rí lójú ìwòye yín, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa dá sí i gẹ́gẹ́ bí ìròyìn yẹn bá ti ṣe wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn eléyìí ti ń ṣe ní yàjóyàjó, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àrùn kọ́lẹ́rà ní ìpínlẹ̀ Ògùn àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ní pé àjọ NCDC ni wọ́n gbé jáde lánàá pé ìpínlẹ̀ Èkó ni wọ́n léwájú nípa ti àkọsílẹ̀ àrùn kọ́lẹ́rà tó gbòde kan báyìí. Ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Wọ́n wá fi ọ̀rọ̀ ìdúkokò léde wípé gbogbo ẹ̀yin ọjà àgbáyé, gbogbo ẹ̀yin ọjà ìgbàlódé tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tí ẹ̀ ń tàpá sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dídẹ́kun àrùn kọ́lẹ́rà nípa ti ibi tí ẹ̀ ń dalẹ̀ sí tó yẹ kẹ́ ẹ máa dalẹ̀ sí, gbogbo àwọn ọjà wọ̀nyí la máa ṣe bẹ́ẹ̀, la máa kojú wọn dé láì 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 rò kankan nígbà tí ohun tá a ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí ọ̀rọ̀ yìí ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀, òun náà ni ẹni tí ń ṣe ẹnìkan tó jẹ́ aládámọ̀ràn, olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ àyíká, Ọ̀nàrẹ́bù Àbáyọ̀mí Sámẹ̀kọ́. Òun ló sọ eléyìí níbi ìpàdé kan tó wáyé ní ìpínlẹ̀ Ògùn lánàá pẹ̀lú àwọn ìyá ọlọ́jà àti bàbá ọlọ́jà ní ìlú Abẹ́òkúta. Oníṣẹ́ yìí náà mọ̀ pé àrùn kọ́lẹ́rà kì í ṣe kékeré rárá o, ó sì ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa tàn kálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí lòun fi ń sọ di mímọ̀ fún ẹ̀yin náà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣèrànlọ́wọ́ fún wa láti ti ọwọ́ àrùn kọ́lẹ́rà bọlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìpínlẹ̀ Ògùn. Ó wá dúnkokò nígbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, bí a ṣe sọ yìí, bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ ní wọ̀n kún, àwa náà ò ní gbọ̀n, àwa náà ò ní gbà á láàbọ̀. Òun lá fi ọ̀rọ̀ náà ṣe. Kódà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti èní lọ. Ibi tá a ti ń bọ̀ lónìí láti rí wọn tí wọ́n ti ń fi okùn wọn bí wọ́n ṣe máa fi ń kọ́ àwọn ibì kan tí wọ́n bá yà sọ́tọ̀ ni wọ́n ti fi ń kọ́ àwọn ọbẹ̀ yẹn láti sọ fún wọn wípé àníṣe àrùn kọ́lẹ́rà kò ní ráyè ní ìpínlẹ̀ Ògùn, kò ní ráyè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ní ọ̀sán ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ta ni alálàyé wa láàárọ̀ yìí? Ẹ rí i pé mo mí kanlẹ̀, ẹ̀yin gangan ni alálàyé wa láàárọ̀ yìí. Kódà báwo lẹ̀yin ṣe rí sí? Ẹ wo ọ̀rọ̀ tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá sọ. Àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá wọ́n mà ti ń pariwo wípé sẹ́ẹ̀ Yorùbá Nation ni àwọn fẹ́, àwọn kò fẹ́ restructuring. Eléyìí ni wọ́n fi yájú sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wípé restructuring tẹ̀yìn ń pariwo yẹn, àpò ara yín lẹ sọ sí, kì í ṣe tiwa lẹ́ ń sọ. Àní ọ̀rọ̀ tí bàbá Bánjí Akíntóyè, ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé láti gbé àyà kúrò lára orílẹ̀-èdè Yorùbá, ìlú Yorùbá, ìlú Nàìjíríà tí àwọn kan ń sọ, àníṣe òun gangan làwa fẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kì í ṣe tiwa. Ẹ jẹ́ káwa náà lọ sí ibi tí orí dá wa sí, ibi tó yẹ ká máa gbé tí àlàáfíà, tí à ní rí wàhálà àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní àti àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa fi ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ máa fi wá làkàlàkà. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ti wá ké gbàjarè síta o nílẹ̀ yìí àti lókè òkun pé a ti panupọ̀ báyìí, Yorùbá Nation làwa fẹ́, restructuring kọ́ ni àwa fẹ́. Ẹ wo ẹ̀yin náà, ẹ wò ó délẹ̀délẹ̀, ẹ wò ó fínífíní, sẹ́yìn náà gbè sẹ́yìn àwọn ọ̀dọ́ lókè òkun àti nílẹ̀ yìí lórí wípé Yorùbá Nation làwọn fẹ́. Ẹ gbọ́ bí wọ́n ṣe ṣe àlàyé yẹn kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lórí wípé àwọn tí àwọn bàbá yìí ò sí níbẹ̀ ni, níbi táwọn èèyàn kan ti sọ pé Yorùbá, ilẹ̀ Orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gangan ni ti bàbá wọn gan táwọn kan ti fọwọ́ lálẹ̀ fún àwọn. Ẹgbọ́ bí wọ́n ṣe sọ ń gbà àwọn Fúlàní wọ́n fi ojú àwọn rí màbó ní ilẹ̀ Yorùbá. Ẹ wá sọ pé wọ́n Nàìjíríà, ẹ wá sọ pé restructuring ni kí a máa tọ̀ lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà rí bó ṣe rí, òun náà mo ti kà sí etí ìgbọ̀nyín. Ẹ wò ẹ ká má bá ọ̀rọ̀ lọ jù. Ẹ̀yin náà bó bá ṣe rí lójú amóhùnmáwòrán yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa káwa náà lè jọ gbé yẹ̀wò ohun tá a bá jìjọ wò báyìí. Gígùn ní gún Yorùbá Nation, òun ni àwọn ọ̀dọ́ ń pariwo fún, tí àwọn àgbà sì ń sọ wípé restructuring ni àwọn fẹ́. Ta ló fẹ́ bá wa dá sí báyìí? Ẹ̀yin gangan la lálàyé wa. Ẹ wò ó fínífíní, ẹ bá wa dá sí láàárọ̀ yìí, kẹsì bá wa pín débi tó yẹ kó dé láti mọ ohun tí à ń ṣe lápá bí yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ohun ayọ̀ láwọn máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣọba mi aláwùrà bí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.